Ẹ káàbọ̀ o, ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìṣẹ̀ṣe Làgbà. Òòṣàtọ́lá òun la tọ́kùn ètò yín. Ẹ̀yin tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín káríkárí kí àwọn èèyàn tí wọn ò tí mọ̀ pé a ti wà ní orí ètò kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kárí. Ẹ káàbọ̀ bàbá mi Destiny, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa pín fáwọn tí wọn ò tí mọ̀ wípé a ti wà lórí ètò. Ẹ ṣeun. Lónìí a máa máa bára wa sọ̀rọ̀ lórí àwọn àwa ọ̀dọ́ ilẹ̀ Oòduà. Gbogbo orin tí mo bá máa play lórí ètò yìí, mi ò ní copyright fún anything tí mò ń play ní orí any music tí mò ń play lórí ètò yìí. Ẹ káàbọ̀ bàbá mi Dàda, bàbá mi Túndé Dàda, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa pín kiri, ẹ bá mi máa pín àwọn tí wọn ò mọ̀ pé a ti wà lórí ètò kí wọ́n lè mọ̀ wípé a ti wà lórí ètò. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa pín káàkiri kí wọ́n lè mọ̀ pé a ti wà lórí ètò. Ẹ ṣeun. Mo rí pé a ti pọ̀. Bàbá mi Òyelàmì, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ̀mí ọmọ yín náà ni, àbúrò yín, ọ̀rẹ́ yín, Òòṣàtọ́lá, atọ́kùn ètò Ìṣẹ̀ṣe Làgbà. Mò ń kí yín pé ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀ o. Ẹ lónìí ká tètè bẹ̀rẹ̀ ètò torí a pẹ́ lẹ́yìn díẹ̀, ẹ má bínú torí a ò mọ̀ àrí ọjọ́ músolókùn. Lónìí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí àwa ọ̀dọ́ ilẹ̀ Oòduà. Gẹ́gẹ́ bí ìṣe mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Mo fẹ́ ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ká dàálẹ̀ ká tún ṣà kó lè yé wa yékéyéké. Ta ni ọ̀dọ́? Ta ni ọ̀dọ́? Kí ni agbára tí ọ̀dọ́ ní àti báwo ni ọ̀dọ́ ṣe lè máa lo àwọn agbára wọ̀nyí? Ìyá mi Adénìkẹ́ Ọláìtàn, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ bá wa máa pín káríkárí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ọ̀dọ́ ó ti kúrò ní ọmọdé, ọ̀dọ́ ó kúrò ní àgbékọ́rùn roko, ọ̀dọ́ ó jẹ́ ẹni tó ti bàlágà lọ́kùnrin, tó tó fẹ́ aya sílé, tó tó dá wà, tó tó dá ṣe ìgbésí ayé ẹ̀ lóbìnrin, ìyàwó tó tó fẹ́, tó tó lọ ilé ọkọ, tó tó jẹ́ ìyá èèyàn, tó tó jẹ́ ìyàwó èèyàn, tó tó dá wà gẹ́gẹ́ bí obìnrin tó ti bàlágà. Kí ni agbára àwọn ọ̀dọ́ ní ayé àtijọ́? Nítorí màá sọ pé láyé àtijọ́ because mi ò lérò wípé agbára àwọn ọ̀dọ́ ṣì wà di àkókò bí a ṣe ń sọ lọ yìí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ máa bá wa fi ọkàn bá ètò lọ. We represent ìṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe làgbà, kí ìṣẹ̀ṣe kó máa gbé gbogbo wa. Bàbá mi Oyèlámì, ẹ ṣeun. Àwọn ọ̀dọ́ ayé àtijọ́, kí ni agbára wọn? Báwo ni wọ́n ṣe ń lò ó? Kí ló dé tí ó yẹ pé agbára tí ọ̀dọ́ ní láyé àtijọ́ a ò ní mọ́ ní ìsìn? Láyé àtijọ́, àwọn ọ̀dọ́ ní agbára láti kó ara wọn jọ pọ̀ ní inú abúlé kan àbí nínú orílẹ̀-èdè kan àbí ní àwùjọ láti ṣera wọn lóṣùṣù ọwọ̀ àti láti máa ṣe ìpàdé. Ìyẹn ló ń pè ní ìpàdé àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ lágbára láyé ìgbà yẹn láti yan olórí ọ̀dọ́ tí ó máa jẹ́ agbẹnusọ fún wọn. Láyé ìgbà yẹn, tí nǹkan bíi nǹkan burúkú bá ń ṣẹlẹ̀ láàárín ìlú bíi rògbòdìyàn, àwọn ọ̀dọ́ tí wọ́n ti kóra wọn jọ yìí, Prince Olúwafẹ́mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín àwo yìí káríkárí fún àwa ọmọ kóòtù òjíire ká lè darapọ̀ mọ́ra wa, ká lè jọ jíròrò, torí tó bá yá a máa fi ojú òpó sílẹ̀.
Ọmọnìyí, bàbá mi Ọmọnìyí láti Dubai, ẹ ṣé, ẹ káàbọ̀. A máa fi ojú òpó sílẹ̀ lénìí láti máa pè wọlé, láti máa jíròrò àti láti máa sọ ohun tí a lérò àti láti máa béèrè ìbéèrè tí ó bá rú wa lójú. Bàbá mi Jagundínà Samuel, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kárí. Láyé ìgbà yẹn, ọ̀dọ́ ní agbára gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Sami from Lagos, ẹ ṣeun. Àwa tilé nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kárí fáwọn tilé náà kán lè darapọ̀ mọ́ wa, kí wọ́n lè mọ bí agbára wa ṣe tó, ká lè gba agbára yìí padà, kí a lè di òṣùṣù ọwọ̀ padà, ká lè ṣe kí ni, ká lè jà àwọn jẹgúdújẹrá àgbàlagbà tó wà ní àárín ìlú wa, tí wọn ò fẹ́ kí ìlú wa kó tò, tí wọn ò fẹ́ káyé yẹ wá ní ilẹ̀ Oòduà, tí wọn ò fẹ́ kí ẹyin wa kó di àkùkọ. Láyé ìgbà yẹn, àwa ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tí wọ́n bá ti kóra wọn jọ pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa yan olórí. Olórí yìí ló máa ṣe àgbẹnusọ fún wọn. Tí rògbòdìyàn bá ń ṣẹlẹ̀ ní àárín ìlú, wọ́n máa lọ sí ọ̀dọ̀ ọba. Wọ́n á rán olórí ọ̀dọ́ lọ sí ọ̀dọ̀ ọba. Àwọn ọ̀dọ́ wọ́n ní ẹ̀tọ́ àti bínú sí ọba, wọ́n ní ẹ̀tọ́ àti bínú sí ìjòyè tí wọ́n bá rí wípé wọ́n ń ṣe ìmẹ́lẹ́ ní orí oyè tí wọ́n fi wọ́n sí, àti tí ọba bá ń ṣe ìmẹ́lẹ́ lórí ipò ọba tí ó wà. Ọ̀dọ́ wọ́n ní agbára láti lọ pariwo, láti lọ ṣe rògbò, láti lọ ṣe protest. Ẹ má bínú tí òyìnbó kankan bá ń jábọ́ lẹ́nu mi, ní iwájú ojúde ọba, ipe ohun tó ń ṣẹlẹ̀ yìí àwọn ò ní gbà, ipe ẹ gbúdọ̀ wá nǹkan ṣe sí, nítorí pé àwọn ọ̀dọ́ lágbára láyé ìgbà náà. Ìjẹ́ àwa ọ̀dọ́ tí a wà ní sáà yìí, ṣé a dẹ̀ lu agbára yìí mọ́ ṣá? Ṣé wọ́n dẹ̀ fi wá sílẹ̀ kí a lè rí agbára yìí lò, àbí ṣé wọ́n fi wá sílẹ̀ kí a lè jẹ́ ṣe bí ọ̀dọ́ láàrin ìlú? Àwọn àgbààgbà wa ní ilẹ̀ Oòduà, ẹ ṣayé eré o, ẹ ṣayé eré lórí àwa ọ̀dọ́ o. Ẹ kí ló dé tí a fi ní àgbà? Ṣebí wọ́n sọ wípé àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́ ni. Ǹjẹ́ ṣé orí àwọn àgbààgbà wa ní ilẹ̀ Oòduà, ṣé orí tiwọn ò ti wọ́ ṣá débi tí wọ́n máa tún tàwa ọ̀dọ́ ṣe? Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe lónìí la máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ lórí ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Oòduà. Nítorí pé wọ́n máa ń sọ kí ẹ̀yin àgbà tó tó ṣe bí òwe, ẹ máa ń sọ wípé tí ojú bá ń ṣe pin, kéèyàn yọ, kéèyàn fi hàn ojú pé ojú ohun tó ń ṣe yìí ò dáa. Àwọn àgbààgbà ilẹ̀ Oòduà, àwọn ọ̀ka ti ọ̀dọ́ kún mọ́, ṣùgbọ́n ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀ lónìí. Kí ló dé tí a ò fi ní agbára gẹ́gẹ́ bí ọ̀dọ́ mọ́ ní ilẹ̀ Oòduà? Kí ló dé tí a ò fi lè lo agbára wa mọ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́? Kí ló dé tí ẹ̀rù fi wá gba ẹ̀mí wa kan débi wípé a ti bẹ̀rù àwọn àgbàlagbà wa jù? A ò bọ̀wọ̀ fágbà, a ti gbé wọn síra wọn. Ìbọ̀wọ̀ fágbà yàtọ̀ sí ìbẹ̀rù àgbà. Ìbẹ̀rù àgbà, mo rí wípé ó ti bàbá mi Olúwa ni, ẹ jọ̀ọ́ ẹ káàbọ̀ sáàrin wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín kárí, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Ìbẹ̀rù àgbà, ìbẹ̀rù àgbà, ìbẹ̀rù àgbà ó ti mú wa lọ́kàn jù ní ilẹ̀ Oòduà. A ò mọ agbára tí ọ̀dọ́ ní mọ́, a ò lè lò mọ́. Nítorí ẹ̀ náà ni gbogbo ayé ṣe wá rújú báyìí. Báwo ni agbára tí ọ̀dọ́ ní ṣe sọnù? Èmi ò ní tèmi, agbára tí ọ̀dọ́ ní, ìdí tí ó fi sọnù àti bí ó ṣe sọnù ni wípé ní ayé àwọn generation wa mẹ́ta, kí n yànnàná ẹ̀ fún yín, bí ayé ìgbà àwọn bàbá tèmi, ayé àwọn ìgbà bàbá bàbá mi, ayé àwọn ìgbà bàbá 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 mi, ìwà kíkanjú tí ọmọ Oòduà gbúdọ̀ ní ní ayé ìgbà yẹn, wọn ò ní mọ́. Ìbẹ̀rù ó ti jọba nínú ọkàn wọn, wọn ò fẹ́ kú, Wọn ò fẹ́ sọ̀rọ̀ nígbà tí wọ́n bá rí nǹkan tí ò yẹ tó ń ṣẹlẹ̀ láwùjọ àbí láàrin ìlú. Gbogbo wọn ń bẹ̀rù. Ìbẹ̀rù yẹn ló wá ń mú tó wá ń pín látòrí bàbá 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 mi yẹn, wọ́n pín sórí ọ̀dọ̀ bàbá bàbá mi, wọ́n pín sórí ọ̀dọ̀ bàbá bàbá mi, wọ́n pín sórí ọ̀dọ̀ bàbá mi. Òun náà ló wá fẹ́ kí n jogún báyìí. Ṣùgbọ́n àwa tán bí ní sáà yìí, kì í ṣe gbogbo wa la sùn tí a korí sójú kan náà, nítorí pé kì í ṣe gbogbo wa la gọ̀, nítorí pé ojú ọ̀pọ̀lọpọ̀ nù wa ó ti rí tó. A ò bẹ̀rù wọn mọ́, nítorí pé wọn ò bẹ̀rù wa, wọn ò bẹ̀rù ohun tá a máa jẹ, wọn ò bẹ̀rù ohun tá a máa jẹ, wọn ò bẹ̀rù ọjọ́ ọ̀la wa, wọn ò bẹ̀rù ọjọ́ ọ̀la àwọn ọmọ tá à ń bí, wọn ò bẹ̀rù ọjọ́ ọ̀la àwọn ọmọ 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 wa. Wọ́n ti ta gbogbo wa. Kódà, ṣe fẹ́ gbọ́, àwọn ọmọ tá a ti bí, wọ́n ti tà wọ́n, nítorí pé kí ni tí wọ́n nìkan ló ṣe kókó, tí fún wọn nìkan ní ọ̀ràn, títí ohun tó máa jẹ́ àti ohun tó máa jẹ, òun ni wọ́n ra wọlé ló ṣe òkúnkúndùn nínú ayé tiwọn. Bí àwa ọmọ, àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ká máa kú bí ẹran, bá ṣe ń kú bí ẹran lójoojúmọ́ níṣojú wọn, níṣojú ẹ̀mí wọn. Ìmí inú wa ń kú, ìmí inú wa ń sá lọ sẹ́yìn odi, ìmí inú wa ń sá lọ sókè òkun, ìmí nínú wa ó ti, àwa ọ̀dọ́ a ti di olè láwùjọ. Ọ̀dọ́ mi ó ti di ẹni tó ń ṣoògùn owó, tó ń fi ìyá tó bí nínú ṣẹ́ṣó nítorí pé ó fẹ́ ṣòwò, ó fẹ́ lówó. Ọ̀dọ́ mi ń lo ọmọ tó bí nínú, ó fi ń ṣẹ́ṣó nítorí pé ó fẹ́ lówó lọ́wọ́. Ọ̀dọ́ mi ń lo àwọn obìnrin, ó ń lo ìyàwó tiẹ̀ láti fi ṣẹ́ṣó nítorí pé ó fẹ́ pé láwùjọ. Ayé wa dúrúdúrúdú. A dẹ̀ ní àwọn àgbààgbà láàrin ìlú. Kí ló dé, ẹ̀yin àgbààgbà tẹ́ wà láàrin ìlú? Nínú 20, mo fi ṣe àkàwé ọ̀rọ̀ ni o, nínú 20 àgbàlagbà tí a ní láàrin ìlú, tipátipá lẹ fi lè rí méjì tó dáa, tó tó gbangba sùn lọ́yẹ́ láti lọ bá. Kí ló dé tí ẹ̀yin àgbààgbà wa tí ẹ ò ṣe ìpàdé bí ó ṣe máa da, ṣùgbọ́n àpò yín lẹ̀ ń dù, nítorí pé èní lẹ̀ ń rò, ẹ̀ rò ọ̀la? Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni mò ń bá wí lẹ́ni, àwa gbogbo wa ni mò ń bá, torí èmi náà wà láàrin wa. Òmìnira kí la fẹ́ gbà? Ṣé a ti béèrè lọ́wọ́ ara wa? Nítorí pé òmìnira póríṣiríṣi ní ilẹ̀ Yorùbá. Òmìnira ara wa láàrin ara wa, àwa tá a jẹ́ ọmọ Yorùbá ara wa àti ìgbà ìyẹn ní òmìnira àwọn àgbààgbà tó wà láàrin àwọn Yorùbá ní ilẹ̀ Oòduà. Òmìnira àwọn àgbààgbà ni mo pè é, gbogbo wọn lápapọ̀, díẹ̀ báyìí ló yọ kúrò nínú wọn. A ò tí ì gba òmìnira lọ́wọ́ àwọn àgbààgbà wa ní ilẹ̀ Oòduà. Ókè, ká wá fi àwọn àgbààgbà ilẹ̀ Oòduà lẹ̀, a ò tí ì gba òmìnira lọ́wọ́ Nàìjíríà ní ilẹ̀ Oòduà. Ó di mélòó? Ó di mẹ́ta. Báwo la tún wá fẹ́ ṣe láti gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ó di mélòó? Ó di mẹ́rin. Òyìnbó aláwọ̀ funfun nìkan kọ́ o, a tún máa gba òmìnira lọ́wọ́ China. Ṣẹ̀rípò ti di márùn. Ibo ni a ti fẹ́ mú ọ̀rọ̀ yìí gbọ́? Wọ́n ní ká ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa kí a lè mọ̀ pé ohun tá à ń ṣe ò dáa. Àwa ọ̀dọ́ Odùduwà, àwa ọ̀dọ́ ilẹ̀ ọmọ kóòtù òjíire, ọkàn wa ò ṣọ̀kan, ìgbàgbọ́ wa ò ṣọ̀kan, ẹnu wa ò kò. Ohun tí à ń rò ní wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ti lọ darapọ̀ mọ́ àwọn jẹgúdújẹrá, àwọn àgbààgbà àgbààyà kan ní ilẹ̀ Oòduà tí wọ́n dẹ̀ ń jẹ nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ tí wọ́n rí jẹ nídìí mọ̀dàrú lẹ́ni wípé ṣé tí o ṣe ń jẹ́ làwọn àrọ́mọdọ́mọ ẹ ṣe máa máa jẹ́ lọ ṣá? Ṣé bó o ṣe ń jẹ́ làwọn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ ẹ máa máa jẹ́ lọ bẹ́ẹ̀? Ṣé tó bá ba ilẹ̀ jẹ́ tán, àwọn àrọ́mọdọ́mọ ẹ Kò ní jẹ nínú ìyà tó ń pèsè ilẹ̀ fún wọn yìí, nítorí pé èní là ń rò. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, a ò ro ọ̀la. Ìyá bàbá mi máa ń sọ kinní kan pé, "Hey, hey, ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí kì í ṣe nítorí tèní, nítorí ọ̀la ni, kì í wá ṣe ọ̀la tí ilẹ̀ máa mọ́ yìí o." Wọ́n ṣe máa ń parí ọ̀rọ̀ yẹn fún mi nígbà yẹn tí mo wà kékeré níjọ́ náà lọ́hùn nìyẹn. Kì í wá ṣe àárọ̀ ọ̀la tó máa mọ́ yìí o. Ọ̀la tá à ń wò lọ́hùn kan ìyá rò pé ó jìnnà ni, ó ti dé tán. Nígbà tí ìwọ bá bayé jẹ́ tán gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó dàgbà sínú ìwà ìbíkítà ẹ, ìwà ojú kòkòrò, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun tiwọ nìkan ló mọ̀, tó ti rọ́jú, tó ti jẹ gbogbo ẹ̀, gẹ́gẹ́ bí àwọn Yorùbá kan máa ṣe sọ wá ní o ti jẹ oúnjẹ ọmọ ẹ nínú oyún, tó ti jẹ gbogbo ẹ̀ tán, tó bá kú tán, tí ọ̀rọ̀ Ifá wá ṣẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ifá ṣe máa ń sọ, torí Ifá ló máa ń sọ bẹ́ẹ̀ pé a máa kú, a máa padà wá ni. Ìdí tó máa fi ń sọ wípé tó bá bímọ ní ìdílé kan wá ní, "Ah, ọmọ yìí o, báwo ló ṣe ń ṣe bíi lágbájá báyìí? Báwo ló ṣe ń ṣe bí ìyá ìyá ẹ̀? Báwo ló ṣe ń ṣe bí ìyá bàbá ẹ̀? Ìwà ìyá bàbá ẹ̀ ló mú. Báwo ló ṣe jọ lágbájá báyìí tó kú?" Òun ló padà wá, á wá jẹ ìyà yẹn ní ojú pálí. Ìyẹn àwa ọ̀dọ́ tí a lọ ń darapọ̀ mọ́ àwọn àríjẹ nídìí mọ̀dàrú, nítorí pé àwọn tí à ń sọ yìí, wọn ò ní ọkàn. Àwọn kan máa ń sọ ní òyìnbó wá ní, "This your heart dey your back o." Tí heart èèyàn bá wà ní ẹ̀yìn èèyàn, ó easy láti mú padà síwájú, ṣùgbọ́n àwọn eléyìí, wọn ò ní ọkàn rárá, nítorí pé àwọn tí wọ́n ẹni tí ó ti mú tiẹ̀, aṣọ ara tiẹ̀ tó mú tó fàyà, tó bá mú tiẹ̀, ó máa dáná sun ni tí ò ní gbérí mọ́ láéláé. Ohun tó dẹ̀ ń ṣe lọ fún wa ní ilẹ̀ Oòduà nìyẹn. Àwa ọ̀dọ́, a ò tiẹ̀ mọ pàtàkì ọ̀dọ́ nínú ìlú, nítorí láìsí àwọn, láìsí àwa, wọn kò lè sí àwọn. Láìsí àwa, kò sí nǹkan kan tí wọ́n lè dá ṣe. Láìsí ọ̀dọ́ nínú ìlú, ta ló fẹ́ máa jọba lé lórí? Ta ni wọ́n fẹ́ máa ṣe òyè lé lórí? Ta ló fẹ́ máa ṣe ìjọba lé lórí? Kò sí. Wọ́n máa ń sọ òwe, wọ́n máa ń pa òwe kan pé kí làgbà fẹ́ máa ṣe tó máa fẹ́ àgbà ṣe ju kó fi rẹ́ ọmọdé jẹ lọ. Òwe burúkú ni, nítorí ẹ̀yin àgbà tẹ́ wà lórí òye lénìí, tí ó bá jẹ́ pé àwọn baba ńlá baba yín ti rẹ́ yín jẹ ni, ẹ ò ní dé ipò tí ẹ wà lénìí. Ẹ̀yin àgbàlagbà òde òní, inú ń bí mi sí yín. Ẹ ti gbàgbé wípé ẹyin ló ń di àkùkọ, ṣùgbọ́n àgbà yín ó ti máa ń fọ́ ẹyin mọ́lẹ̀ kí ẹyin tó lè di òròmọdìyẹ, ká máa ní pé ó máa di àkùkọ débi tó máa kọ, nítorí pé tiyín nìkan lẹ mọ̀. Báwo lẹ ṣe fẹ́ láàánú ọmọlàkejì? Báwo lẹ ṣe fẹ́ láàánú àwọn ọ̀dọ́, àwa ọ̀dọ́? Ìyá bàbá mi máa ń pòwe kan, ó máa ní tó bá fẹ́ jẹ ẹran, wàá lọ sínú ìṣàsùn tiẹ̀, wàá lọ mú ẹran tó sè, wàá jẹ ni. O ò ní wá sínú pọ́ọ̀tì tèmi, ìṣàsùn tèmi, fẹ́yìn tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá yẹn, o ò ní wá mú ẹran tèmi jẹ. Ẹran tèmi sè ni, àwọn ọmọ mi ni, ọmọ tiẹ̀ ló máa mú. Ṣùgbọ́n àwọn aráabí yìí tí wọ́n ń pè ní àwọn àgbààgbà yìí, kìnìún ni wọ́n. Wọ́n ti mẹ́ran tí wọ́n jẹ, wọ́n wá mẹ́ran ẹlẹ́ran. Wọ́n ti jẹ ẹran tí wọ́n ti sọ ẹran tí wọ́n di ìdàkudà. Ẹ wá ń sọ̀rọ̀ ipe ká máa sọ̀rọ̀. Ayé ìgbà tá a máa dákẹ́ fún yín ó ti kọjá lọ. Àwa ọ̀dọ́ ni mò ń bá wí lọ́wọ́. Ṣe rí orin tí mo kọ? Inú tó ń bí mi ò jẹ́ kí n lè tètè kọ orin ilẹ̀ wa nígbà tí mo bẹ̀rẹ̀, torí inú ń bí mi ni. Òun ló fà á tí mo fi bẹ̀rẹ̀ straight bẹ́yẹn. Ẹ má bínú, tí bá máa fi ṣe tán, máa kọrin ilẹ̀ wa. Ṣe rí àwa ọ̀dọ́, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe, nítorí ẹ̀rù ń bà mí lórí àwa ọ̀dọ́. Ẹnu wa ò kò. Ìdí tí mo dẹ̀ fi sọ wípé ẹnu wa ò kò ní pé ẹ wo little group tí a dálẹ̀ lórí WhatsApp, Pé ká máa ṣe bá ṣe lè jìjàǹgbara ara wa, ara wa o, tó ṣe máa yẹ wá o, ibi tí wọ́n ti tì wá dé o, kòtò tó ti tì wá lọ, bá ṣe máa fara wa bọ́ta kúrò nínú kòtò yìí. Àwọn èèyàn dẹ̀ tún fà wá sínú ẹ̀sìn tó dẹ̀ tún jẹ́ ọ̀dọ́. Ẹ ń sọ̀rọ̀, tá bá ń sọ̀rọ̀ láti òkè òkun, ọ̀dọ́ mi tó wà ní Nàìjíríà ló máa sọ fún ẹ pé ìwọ tó ti wà lókè òkun o, ṣàrọ̀ra gbẹ́nu dákẹ́ o, àwa tá wà ń lé o, àwa la mọ bó ṣe ń lọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àwa gangan lẹ̀rù ń bà jù, àwa gangan ló wà lórí ẹ̀mí wa jù, àwa gangan là ń sọ́fà jù, là ń jìyà nǹkan tó ń ṣẹlẹ̀ nílé jù. Báwo la ṣe ń jìyà? Ṣe rò pé ibi tá a wà yìí, ṣe rò pé wọ́n tọ́jú wa bí ọlọ́ba ni? Nítorí pé àwọn fọ́nrán kéékèèké tí wọ́n máa ṣe tó máa fi ránṣẹ́ sí, wọ́n ń tọ́jú wa o lásìkò kòrónà. Yes, wọ́n tọ́jú wa lásìkò kòrónà, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n iyì, ẹ̀yẹ, ìdùnnú gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Oòduà kò sí bẹ́ẹ̀. Àwọn ibi tí a dẹ̀ wà yìí ní òkè òkun, àwọn ló ń fi ọlá wa tó fi ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ ni? Wọ́n ń fi ọlá wa sọ̀rọ̀. Gbogbo ohun àlùmọ́ọ́nì wa ni wọ́n ti kó tán, àwa dẹ̀ ń wá síbí wá ṣẹrú. Ibi tí mo wà yìí nísìnyìí, ìlú Ìtàló ni mo wà. Ó ní Italian man kan tó rí mi jọ́ kan, ó ní, "Àà, ẹ ibo ló ti wá?" Mo ní Nàìjíríà ni mo ti wá. "Ibo ló wá ti wá ní Nàìjíríà?" Mo ní, "Ah, torí Èkó lọ́mọ̀ jù." Mo ní Lagos. Ah, ó ní kí ló mo wá ń ṣe ń bí? Àwọn ọ̀rẹ́ òun tí òun nísìnyìí, Nàìjíríà lòun ti ń ṣiṣẹ́, tóun dẹ̀ wà òkè gidi gan. Kí ni èmi wá ń ṣe níbí? Ó ní bàbá kan tó ti darúgbó ńgbà tí mo lọ ṣiṣẹ́ nílé àwọn arúgbó tó ń tọ́jú àwọn arúgbó. Ó ti darúgbó síbẹ̀, but ó ní ìyáláyà owó. Ó ní gold lòun ń tà, gold lòun ń tà. Nàìjíríà dẹ̀ ní gbogbo Áfíríkà, Nàìjíríà òun ni the highest country tí tóun ti make ẹ̀ nípa ọ̀rọ̀ gold yìí. Ṣùgbọ́n gbà tó wá darúgbó, wọ́n gbé lọ sí home ibi tó ti ń tọ́jú arúgbó. Ibẹ̀ dẹ̀ ló wà tí mo fi rí tó fi ń sọ àwọn nǹkan wọ̀nyí sí mi. Tẹ bá rí màní, ẹ máa mọ̀ pé owó gidi wà lọ́wọ́ ẹ̀, kì í ṣe tẹnu. Ibo ló ti rí? Ilẹ̀ wa ni. Àwa dẹ̀ ń wá síbí láti wá ṣe àtìpó. A dẹ̀ ní àgbààgbà nílẹ̀ Yorùbá, a dẹ̀ ń bọ̀wọ̀ fún wọn. Òyìnbó kì í ṣe pé wọn kì í bọ̀wọ̀ fàgbà wọn. Ẹ jẹ́ kí n wá sọ fún yín bí òyìnbó ṣe ń bọ̀wọ̀ fún àgbà wọn. Òyìnbó kò ti pé 100 years, orúkọ ló máa pè ẹ́, ṣùgbọ́n kì í ṣe pé wọn ò bọ̀wọ̀ fún ẹ pẹ̀lú ọjọ́ orí ẹ. Ibi tí òyìnbó ti ń lo àwọn àgbààgbà wọn ni pé tí nǹkan bá rújú láàárín ìlú, báwa náà dẹ̀ ṣe ń ṣe nìyẹn láyé àtijọ́, wọ́n á lọ bá àgbàlagbà yẹn, wọ́n á sọ pé, "Ah, láyé ìgbà tí yín, ṣé nǹkan báyìí ṣẹlẹ̀ rí? Báwo lẹ ṣe kojú ẹ̀?" Àgbàlagbà yẹn máa fún wọn ní ìmọ̀ràn. Bó ṣe ń lo àwọn àgbààgbà wọn nìyẹn. Wọn ò bọ wọn báwa ṣe ń bọ àwọn àgbààgbà wa. Àwọn àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n tún burú ju kìnìún lọ, ṣùgbọ́n tẹ bá ń sọ̀rọ̀ wọn lórí group báyìí, ọ̀dọ́ tí ebi ti pa, táyé ò ti ẹ̀ wùyàn, òun ló máa tún wá ran yín mú ẹ wípé, "À, ẹ má sọ̀rọ̀ ságbàlagbà wa bẹ́ẹ̀ yẹn o, má ṣe kíní kan o, mi ò ní gbà kó má bọ̀wọ̀ fún à." Níbo ni ìbọ̀wọ̀ fágbà gbé wa dé nílẹ̀ Oòduà? Àwọn àgbààgbà kọ̀ọ̀kan wà tá a mọ̀ pé yes, wọ́n tó láti bọ̀wọ̀ fún, wọ́n tọ́ láti bọ̀wọ̀ fún, torí wọ́n ń ṣe ojúṣe wọn bí àgbà. Ṣùgbọ́n àwọn àgbààgbà kọ̀ọ̀kan wà. Ṣé bí àwọn à ń sọ̀rọ̀ yìí, ṣé bí àwọn generation àwọn àgbààgbà yìí ni wọ́n kó wa sí oko ẹrú? Generation àwọn àgbà yìí, àwọn màlọ́ta gbogbo nǹkan wa tán, gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa ta fi ń ṣe omi ara, ta fi ń ṣe ẹ̀jẹ̀ ara, ta fi ń jẹ́ ọmọ Oòduà rere, àwọn ni wọ́n tà tán. Àwọn ni wọ́n tà fún òyìnbó aláwọ̀ funfun. Nítorí pé kíni? Nítorí owó, nítorí owó. Mo wo ọ̀rọ̀ ilé ayé yìí, mi ò ní o, ebi ò pa mí. Mo wo ọ̀rọ̀ ilé ayé yìí pé tí a bá tiẹ̀ ní owó yìí, kó kúnnú yàrá yìí, kí ni mo fẹ́ fi ṣe? Ṣùgbọ́n wọ́n ti sọ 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 létí àwọn àgbàlagbà wa. Every àwọn èèyàn ti ń sọ lórí afẹ́fẹ́. Àwọn àgbààgbà tí ò da yìí, wọ́n ti sọ lórí afẹ́fẹ́ fún wọn pé n tẹ́ ń ṣe yóò da, ṣùgbọ́n wọn ò fẹ́ jáwọ́ torí sàǹdókò ènìyàn ni wọ́n. Tó bá yá, a máa porúkọ wọn. Ìkan nínú àwọn àgbààgbà wa yìí, àwọn ló jẹ́ kí àwọn ọmọ Ìgbò máa pe àwọn ọmọ wa ní àwọn ọmọ ọ̀rá ìsà. Àwọn ló jẹ́ kí àwọn ọmọ Ìgbò máa sọ wípé àwọn ọmọ Yorùbá alápá má ṣiṣẹ́ ni wọ́n. Àwọn ló sọ àwọn ọmọ wa di ẹni tó ń gbowó ọ̀ta. Àwọn ló sọ àwọn ọmọ wa di agbèrò. Wọ́n dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ ń ṣe ráńkà dèdè fún wọn. Nígbà tí ọmọ ọ̀dọ́, ẹ mọ bó ṣe gba agbára wa lọ́wọ́ wa, wọ́n wá ní àwọn gbé group kan sílẹ̀ APC, group kan sílẹ̀ PDP. Àwọn méjèèjì yẹn, wọ́n wá ń gbà, wọ́n ń gbé, wọ́n ń gbà, wọ́n wá ń gbé wa, wọ́n ń gbé wa bí bọ́ọ̀lù. Wọ́n wá máa dá ibi tó ti ń ṣe meeting kéréje kéréje sílẹ̀. Wọ́n á máa gbé àwọn member tó wà ládùúgbò síbẹ̀. Ok, àwọn tó ń gbé ládùúgbò yìí, community high school yìí, ibẹ̀ lẹ́yìn tí máa ṣe meeting yìí. Wọ́n wá mú ìkan tó yẹ pé ayé ẹ̀ kò pass, kò fail, kò kúrò ní kíláàsì, wọ́n á fi ṣe olórí ọ̀dọ́. Wọ́n á mú kan náà tí ó jẹ́ pé kò pass, kò fail, kò kúrò ní kíláàsì, ọmọ ilẹ̀ Oòduà náà ni, wọ́n á fi ṣe kí ló máa ń pè, woman leader. Tó bá ti wá fi wọ́n ṣe léè tán, tó bá ti di àsìkò dìbò, wọ́n á máa pín oúnjẹ ìpọ́njú, rice tí ò ní tó ike ọ̀dà kan, ₦500 every time tẹ́ bá ti wá sí, gbogbo ìgbà tẹ́ bá ti wá sí meeting, wọ́n á máa pín fún wọn lẹ́yìn kọ̀ọ̀kan lẹ́yìn kọ̀ọ̀kan. Wọ́n á máa jẹ oúnjẹ ìpọ́njú. Ẹ jẹ ọjọ́ ọ̀la yín. Ẹ mọ̀ tún mọ̀, mo gbàdúrà pé gbogbo mo ṣe ń sọ yìí kó dé ọ̀dọ̀ àwọn ní Nàìjíríà, àwọn tó wà ní Nàìjíríà, àwọn gangan mo fẹ́ kán gbọ́. Ẹ mọ̀ tún mọ oúnjẹ tó ń pín fún yín àti owó tó ń pín fún yín. Tó bá ti wá dijọ́ ìdìbò, bóyá bí 500 àbí 1,000, tẹ̀ tí bá yín too high yẹ̀ díẹ̀ sí orí wọ́n ti ń fún yín ní 2,000, 5,000. Ṣé ní owó yìí kọ́ tó gbé lé yín lọ́wọ́, kì í ṣe owó tó yẹ kán pín fún yín gangan gan ni woman leader àti olórí ọ̀dọ́ ló ń pín fún yín o, àtàwọn committee tọ́ náà wọ́n jù yín lọ́nu kìíní. Kì í ṣe òun gangan ló ń pín fún yín, àwọn ti gbé ètò dánú ẹ̀. Ìtumọ̀ owó tí wọ́n wá ń pín fún yín yẹn ni pé àwọn ti ra yín, àwọn ti ra àwọn ọmọ yín, àwọn ti ra àwọn ọmọ tẹ́ ẹ̀ tí ì bí. Kò sépè tẹ́ lè ṣẹ́ tó lè ràn wọ́n, kò sásàsí tẹ́ lè ṣe tó lè ràn wọ́n, nítorí pé ibi táwọn ń lọ yìí, àwọn ló ń jalè ńbẹ̀. Ẹ ṣàmọ́ téèyàn bá fẹ́ sanwó fún ọlọ́pàá ní kí ló ti ń porúkọ ẹ̀, checking point, tí ọlọ́pàá bá ní kéèyàn mówó wá, ẹlòmíì àti mówó yẹn á ti ṣépè fún pé ẹ̀yin ọlọ́pàá yẹn tún ti dé bí lẹ́nu, bó ṣe máa rí, bó ṣe máa rí, bó ṣe máa rí fún yín, á mú fún ọlọ́pàá yẹn lọ́wọ́. Ṣọlọ́pàá mọ̀ bó ti ṣépè sí? Owó tó ń fún yín nìyẹn lásìkò ìdìbò. Owó tẹ̀ ń gbà, tẹ̀ fi ń tara yín, tẹ̀ fi ń ta ògo yín nìyẹn. Báwo ni ebi ń pa wá láàrin ìlú? Yes, wá rí, ṣèbí bẹ́ẹ̀ náà ni mò ń gbé kí n tó wá síbí. Mo ṣẹ̀ lọ ọdún 5 bí nìyà, but mi ò lérò pé mo gbowó. Mi tí ó dà, kì í ṣe pé mi ò gbowó lọ́wọ́ olóṣèlú kankan rí tó dá mi lójú ni, torí pé mò ń ta nígbà yẹn, mi ò ní, mò ń ta indomie lẹ́gbẹ̀ẹ́ títì kó tó di pé Ọlọ́run wá rántí mi. Mò ń ta indomie, mò ń dín indomie ta lẹ́gbẹ̀ẹ́ títì kó tó di pé Ọlọ́run rántí mi. Mo dẹ̀ ń dín ẹyin. Yes, tó bá sọ pé ẹlòmíì ti wá ní àwa obìnrin àti di ọlọ́jà ìrọ̀lẹ́ tán, kò dẹ̀ sí ohun táwọn àgbààgbà wa fẹ́ ṣe sí. Ká pa gbogbo yẹn tì. Ètò ààbò ẹ, wọ́n ní pé tí èèyàn bá máa ṣe àwọn primary needs, ẹ má bínú, àwọn nǹkan tó ṣe kókó nínú ayé ẹ̀dá jù nínú ìlú, òun ni. Tẹ́ bá fẹ́ pè wọlé o, ẹ máa pè wọlé o, torí àti ojú òpó ti sílẹ̀ o. Tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè máa pè wọlé. Kí ni primary needs? Kébi má pa àwọn aráàlú, torí pé ẹ̀yin àgbààgbà náà lẹ sọ pé tẹ́bí bá ti tán nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Kí àwọn ará ìlú kí wọ́n ní ètò ààbò tó péye, kí àwọn ará ìlú ní iná, kí wọ́n ní freedom of speech. Wọ́n ti fún yín láyè, ẹ lè sọ̀rọ̀ pé nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ yẹ ò fẹ́. Kò sẹ́ni tó máa pa yín, kò sí nǹkan tó máa ṣe yín, ṣùgbọ́n wọn ò fún yín ní gbogbo nǹkan. Ẹ mọ̀dí tí wọ́n ṣe fún yín níná.
Kẹ má bàa kọ́ ọgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ ayélujára tó yẹ pé ẹ̀yin òun lè máa fi gba information, tẹ máa fi gba gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àárín ìlú, bó ṣe ń ṣe nínú ìlú. Wọ́n ti kọ́kọ́ gbà yẹn lọ́wọ́ yín, kẹ má bàa ṣorí bẹ́ńbẹ́ sọ́lọ́dẹ wọn. Wọ́n ti febi pa yín. Wọ́n ní an angry man, an hungry man is an angry man. Ṣùgbọ́n èmi ò rí lára àwọn èèyàn wa, ebi ń pa wọ́n sí, àwọn tún lóyà sí ni. Ebi ń pa wọ́n sí, àwọn tún. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyìí, nínú àwọn ọ̀dọ́ tó máa tún sọ pé ẹni yìí òun ló sòótọ́ ọ̀rọ̀, ẹ lọ pa o, ó wà láàrin wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ìpè yìí o. Ẹnìkan pè wá. Hello.
Hello, ìyá wa.
Ẹ ṣé o, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè wá? Ẹ bá wa dá sétò.
Ẹ kú iṣẹ́ mà.
Yes sir.
Ẹ ìbéèrè tí a fẹ́ béèrè ni pé kí ni, torí ẹ ti sọ̀rọ̀ lórí àwọn.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè nítorí ó dà pé wọn ò gbọ́ yín o.
Ok, a ní ẹ ti sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè tí fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí wá ní àwọn ọ̀dọ́ lè ṣe ní ti láti gbára wọn là? Ẹ ṣé o.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ hold on torí ariwo ta yìí. Ẹ jẹ́ ní ti. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ó máa ẹ̀hẹ́n, ó dà pé wọ́n ṣì ń rí mi. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ. Mo ní láti ti àwọn ilẹ̀kùn sódà tí ariwo yẹn ò ní wọlé. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ariwo yìí ti pọ̀ jù. Hello sir, ẹ jọ̀ọ́, ṣé ṣì wà lórí òpó? Hello. Ah, wọ́n ti bínú o. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, tẹ bá ṣì ń wò wá, ẹ má bínú sà o. Ẹ lè pè wá padà torí ariwo tí ó wá láti ìta, mi ò dẹ̀ mọ̀ bóyá ó máa máa dà wá láàmú bí ni sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, nígbà tí a ní ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìjàǹgbara ara wa yìí, wọ́n ti dá oríṣiríṣi ẹgbẹ́ sílẹ̀. Wọ́n ní wọ́n ń pe ẹgbẹ́ kan ní Yorùbá World Congress, ìyẹn ní Yorùbá Kọ̀yà Movement èjì, United Yorùbá Kingdom ẹ̀ta, Yorùbá Mandate Group ẹ̀rin, Afẹ́nifẹ́re Group náà, ìyẹn náà wà ń bẹ̀. Ìgbà tí mo rí àwọn irú nǹkan báyìí, ó ń dùn mí lọ́kàn. Ẹ mọ̀dí tó fi ń dùn mí, ọkàn wa ti pín. Nítorí gbogbo àwọn gúrùpù tí mo dárúkọ yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ pè láti dá, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ nọ́mbà wa sí ojú kí ló ti ń porúkọ ẹ̀ kán lè mọ̀ nọ́mbà tí wọ́n lè pè sí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ pè, ojú òpó ti sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa pè wọlé kẹ́yìn náà lè máa dá sí ètò. Ọkàn wa ti pín yẹ́lẹyẹ̀lẹ, ẹnu wa ò lè kò, nítorí gbogbo àwọn gúrùpù tí mo dárúkọ wọn yìí, olórí wọn ṣọ̀tọ̀ọ̀tọ̀. Àwa Yorùbá dẹ̀kẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ lẹ́nu bàbá wa lénìí wípé nítorí wọ́n ṣe interview, ìfọ̀rọ̀wọ́ra ẹni lẹ́nu wò fún bàbá wa Gani Adams lógún ọ̀fẹ́ o. Bàbá yẹn ní ẹnu wa ò kò lórí ọ̀rọ̀ gúrùpù yìí náà ni bàbá yẹn sọ. Èmi náà dẹ̀ ti sọ pé mo máa sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀. Kò sẹ́ni tó fẹ́ gbà, kò sí ìkan ò fẹ́ gbà fún kan ipò ọ̀gá lòun. Ẹni yìí ẹ jẹ́ ká máa ṣe lórí wa, ẹni ìfẹ́ ṣọ̀gá, ẹni ìfẹ́ ṣọ̀gá, ẹni ìfẹ́ ṣọ̀gá, ẹni ìfẹ́ jọ̀gá. Ẹni tá bá ti wá gba òmìnira ara wa tán, tá ti dúró lórí Yorùbá Republic yìí, ṣé ìjà ò ní padà wáyé? Àwọn kan máa ní èmi ni mo jà ju o, èmi ni mo ní kinní kan ju o, èmi ni mo lẹ́nu ju o, èmi ni mo jẹ́ kí òmìnira yìí kó ṣeé ṣe o, èmi ni máa darí gbogbo àwọn ará yìí o.
Nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ṣẹlẹ̀ nígbà tá a bá gbà fúnra wa. Tá a fẹ́ ṣọ̀gá, ẹni kálukú fẹ́ jọ̀gá láyé ara tiẹ̀. Nítorí pé kí ni? Ojú kòkòrò yìí náà ló ń fà. Bẹ́ẹ̀ ni, ojú kòkòrò ni, ojú kòkòrò, ojú kòkòrò. Torí ẹ ti mọ ohun tó wà ń di ẹ̀tẹ̀ bá jọ̀gá. Àmọ̀ràn tèmi ni wípé tá a bá gba Odùduwà Republic, ìwọ tó o bá ní nǹkan kan tó o fẹ́ gbé ṣe ní ilẹ̀ Oòduà gẹ́gẹ́ bí ipò olórí, wàá fa ìlàlà búra, wàá fi Ṣàngó búra. Mo bàbá ta ló jẹ́ bú Ṣàngó lẹ́rùn, wàá fògùn búra, wàá fi Ṣọ̀pọ̀nà búra. Tó bá dà wá káyé ẹ rí rédèrèdè, torí pé a ò ní gbàgbàkúgbà mọ́, a ò tún gbọ́dọ̀ gba òmìnira lọ́wọ́ Nàìjíríà ká tún máa bára wa jà. Ó dà pé ẹnìkan fẹ́ ká invite àwọn òun, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbà wọ́n láàyè kí wọ́n lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ẹ ṣeun. Ah, wọn ò tún dá wa lóhùn, àwọn náà náà ń fi kinní ránṣẹ́, ẹ má bínú o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, òmìnira àárín ara wa ni mo ṣe ìyànnàná ẹ̀tàn yẹn. Òmìnira ìjọba, àwọn tó wà nídìí ìjọba, àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá máa wà ń bẹ̀. Ìkà dẹ̀ ni wọ́n. Kádàálẹ̀ ká tún ṣà. Ìkà ni àwọn àgbààgbà yìí tó wà nídìí ìjọba. Àwọn àgbààgbà ìkà tá à ń sọ nìyẹn. Ìkà ni wọ́n. Ẹ wà nídìí ìjọba. Wọ́n ní àlẹ́ ni ní mo sàn ká mú kíkan. Ẹ wà nídìí ìjọba, àwa dẹ̀ ń mú kíkan. Torí pé àgbàyà ni yín. Ẹ ò náání wa. Ẹ ò ronú ọjọ́ ọ̀la wa. Ẹ ò ronú pé ẹ̀yin àwa, ẹ̀yin yín la jẹ́. Torí ẹ̀yin tí yín gangan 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 tó jẹ́ àwọn ọmọ yín gan, ẹ ti yánkì wọn, ẹ ti ṣe wọ́n bó ṣe wù yín. Ìtọ́ wà láyé gan, ayé ẹ̀ gan ò lè wúlò. Báwo lẹ ṣe ní sọ pé tiwa bó bá ṣe fẹ́ kórí, bó bá ṣe fẹ́ rí fún ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ ò rán wa. Ìyẹn a gbọ́dọ̀ gba òmìnira lọ́wọ́ tẹ̀yìn náà. Òmìnira àwọn òyìnbó, mò ń kígbe, mò ń pariwo, mò ń sọ, mò ń làágùn. Bàbá wa Akíntóyè, mò ń kígbe. Professor Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Mò ń làágùn. Wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Ṣé ńgbà tá a bá gbà òmìnira gbogbo ètí mo ti dárúkọ síwájú yìí, ṣé ẹ̀ tún ní lọ tìwá mọ́ ìgbèkùn òyìnbó lẹ́lẹ́ẹ̀kejì? Torí wọ́n ti tìwá mọ́ gbèkùn lálákọ̀ọ́kọ́. Òun ló fi fún wa ní by force marriage pé a gbọ́dọ̀ ṣègbéyàwó ní tipátipá ló fi sọ wá di Nàìjíríà yìí, nítorí ohun àlùmọ́ọ́nì wa táwọn fẹ́ máa kó lọ sí ọ̀dọ̀ tiwọn láti máa fi sọ̀rọ̀, tí ò sí nǹkan kan táwa ọmọ ìlú dẹ̀ lè ṣe sí. Òun ló fà á tí wọ́n fi wá papọ̀ pé a gbọ́dọ̀ jọ wà papọ̀. Ṣùgbọ́n ní ìsinyìí, ṣé mo pípa tá a wà papọ̀ yẹn bọ́ nílò epo, torí Trump sọ lẹ́nujọ́ mẹ́ta yẹ́rí pé epo ti dànù, kò sówó lórí epo mọ́. Àwọn nǹkan àlùmọ́ọ́nì dẹ̀ làwọn àgbààgbà òfò yìí ló ń padà lọ, wọ́n lọ tà fáwọn China. Mò ń bọ̀, mi tí ì dé. Trump ti sọ lẹ́nujọ́ mẹ́ta yìí wípé tó bí ẹ̀ bá tí ì gbọ́ kí n tètè sọ fún yín, epo táwọn máa lò in the next 500 years, àwọn tí Áfíríkà bá náwọn ò ta epo mọ́, àwọn ò lè sunkún epo. Ẹ jọ̀ọ́, á ti gba ìpè ó dà pé láti Qatar ló ti ń pè wá. Jẹ́ ká gbé ìpè yẹn. Ṣeun. Ẹ lò ó, ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹ kúrò lẹ́ ṣe
Yes sir, ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè wá sà?
Orúkọ tèmi ni Adédoyin.
Ah, ok sà. Ah, ok. Mi náà rí bẹ́ẹ̀ pé ó gbé Qatar sójú. Ẹ káàbọ̀ bàbá wa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ bá wa dá sétò ni sà?
Ẹ mo fẹ́ bá yín dá sétò ni.
Ok, ẹ bá wa dá sí sà.
Ẹ kú iṣẹ́ o.
Yes sà.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun bàbá mi.
Olúwa tí wọ́n máa fún yín ṣe o.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé inú mi dùn fún program tẹ́ ń ṣe yìí.
Ẹ ṣeun sà.
Olúwa máa fún yín ṣe.
Àṣẹ.
Ẹ ní jábọ́.
Àṣẹ bàbá mi.
Ṣe gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ Yorùbá, Olúwa á bá wa yanjú ẹ̀.
Àṣẹ bàbá mi, àṣẹ.
Àwa ọ̀dọ́ tá a wà nílẹ̀ Yorùbá, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àṣẹ bàbá mi.
Gbogbo à ń pariwo pabẹ́ ní nation kan, afẹ́ ní Yorùbá nation.
Bẹ́ẹ̀ ni sà.
Oríṣiríṣi ẹgbẹ́ ló pọ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ẹgbẹ́ yìí, a ṣe sọ dídí ẹgbẹ́ yẹn di ìsọ̀rí kan. Ìsọ̀rí kan ó máa dára. Bẹ́ẹ̀ nítorí oríṣiríṣi ẹgbẹ́ lọ́tùn lósì kò lè dàbí wọ́n kàn fi wá ṣe yẹ̀yẹ́ ni.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, ṣé ń gbúrò wọn lé? Ṣé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá o. Ṣé ń gbọ́ nǹkan tí bàbá ń sọ? Ẹ jọ̀ọ́, ẹ tó ń sọ fún bàbá, tẹ bá ń gbọ́ nǹkan tí bàbá ń sọ, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ rárá, ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká mọ̀ tẹ bá ń gbọ́ nǹkan tí bàbá ń sọ.
Ìfẹ́ ló sọnù láàrin wa. Ìfẹ́ ẹ jẹ́ ká bá tábà ti wá fẹ́ rí, ohun gbogbo á di ṣíṣe. Ìgbéraga ti pọ̀ jù nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Èmi ò gbà fún mi, èmi mo jù ẹ́ lọ́wọ́ ló jù mí lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run gbọ́ kò fẹ́ onígbéraga. Ẹ̀wù gbéraga yẹn, ẹ jẹ́ ká bọ́ kalẹ̀, ká fi lẹ́jọ́, ká lè gbà wá lóṣooṣù ọ̀wọ̀, ká di òpó ẹyọ kan mú, kí ìfẹ́ ẹ̀ kó lè jọba. Ṣàngó ẹ fi Ṣàngó búra, ẹ̀fọ́ ya búra, ṣé Ṣàngó ṣiṣẹ́ mọ́ ni? Sọ́ya ṣiṣẹ́ mọ́ ni? Ṣé gbogbo nǹkan alálẹ̀ tẹ nílẹ̀ ìta nílẹ̀ Yorùbá, ṣé gbogbo ẹ̀ ṣiṣẹ́ mọ́ ni? Àbí irọ́ wo la kàn pa tara wa jẹ? The only thing tó lè ṣiṣẹ́ láti àwa ọmọ Yorùbá kò ju ìfẹ́ lọ. Only thing tó lè ṣiṣẹ́, ẹ̀wù gbéraga tí gbogbo wa gbé wọ̀, ẹ jẹ́ ká bọ ká sún níná. Nǹkan tó lè ṣiṣẹ́ nìyẹn. Ká wá síra wa lóṣooṣù ọ̀wọ̀.
Ẹ ṣeun bàbá mi.
Ìlú tó lù bámúbámú mo yó, èmi ò mọ̀ pé bí pọmọ ẹnìkan kan.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. Òun dẹ̀ la fẹ́. Ẹ mọ̀ pé wọ́n ní àìfẹ̀lẹ̀ kébòsí. Ẹ má bínú sà, tó ṣe bí òun ẹ̀yìn àgbà. Láìfẹ̀lẹ̀ láìrẹ́ni fẹ̀lẹ̀ bá níjó, but àwa ò fẹ́ fẹ̀lẹ̀ kébòsí mọ́, nítorí pé a ti fẹ̀lẹ̀ kébòsí, wọn ò gbọ́ wa, wọ́n tún ń pa wá, wọ́n tún ń lù wá nínú ìlú wa, wọ́n ti sọ wá di rádaràda. A fẹ́ pariwo kébòsí ní báyìí.
Ẹ jẹ́ ká ṣe ohun tá a bá lè tó sọ kan tí àlùkò ń wí, tí àlùkò ń fọ̀, ó ti di dandan tí gbogbo ẹ̀ di ẹyọ kan ṣoṣo.
Àṣẹ bàbá mi. Ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín bàbá mi. Ṣé mọ̀ pé Bẹ́ẹ̀ ni sà.
Ẹbí ẹbí.
Ṣé mọ̀ pé nítorí mo ṣì ń padà bọ̀ náà rí ọ̀rọ̀ yẹn, but mo ní kí n sáré sọ bí mo ṣe tú bó ṣe wá sórí ẹ̀mí mi yìí. Ṣé mọ̀ pé wọ́n sì ń sọ̀rọ̀ pé Àólẹ̀ ló ṣépè fún wa wípé kẹ́nu wa má kò? Báwo la ṣe lè ré èpè yìí? Kí la lè ṣe?
Ẹ kàn sọ wípé Arólẹ̀ nìkan ló ṣe, Arólẹ̀ nìkan kọ́ ló ṣépè.
Ṣé pé èpè pọ̀ lórí ilẹ̀ Oòduà?
Odùduwà àti Ọbàtálá wọ́n ṣépè fúnra wọn kárólẹ̀ tó máa wá sílé ayé.
Kábíyèsí.
Ṣẹgbọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Ẹ kí lẹ kí yàtọ̀ sí, ṣé mọ̀ pé àwọn èpè yìí ti wá pọ̀ sí i bàbá mi, kí la lè ṣe ta lè fi ré àwọn èpè yìí?
Ẹ nǹkan tá a fi lè ṣe tá a fi lè rí àwọn èpè yìí kò ju àdúrà àti ká fi ìmọ̀ wá sí ọ̀kan lọ. Ká gbé agbádá ìfẹ́ wọ̀.
Ẹ mọ̀ pé ẹ̀yin àgbà lẹ máa ń sọ kinní kan tó ṣe bí òwe ẹ̀yin àgbà o. Ẹ máa ń ní ègún ní ṣi ní mú, èpè ṣi ní jà. So ọ̀rọ̀ yìí ti wá dàbí ègún. Ṣé mọ̀, kò dẹ̀ sí ni tá a bá ti ń ṣe pé bíi ká ṣọ̀kan, nǹkan kan máa máa ṣẹlẹ̀ tá a máa máa tà sí ara wa. Ẹ máa ń sọ pé amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wá ní òkèlè ń wọ ẹ̀ wò sàlẹ̀. Ṣé mọ̀, ká mọ ibi tí ìpìlẹ̀ gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀, ibẹ̀ yẹn ni ká ti lọ mú ṣe.
Òun ni mo fi ń béèrè pé kí lẹ lérò, torí tá a bá ní ká nífẹ̀ẹ́ ara wa nísìn, tá a bá péra wa jọ pọ̀ láàrin ọ̀sẹ̀ kan, ṣé kò tún ní dàrú tá a bá wá nǹkan kan ṣe? Mo mí ní spiritually o, lọ́nà ìṣẹ̀ṣe o.
Ṣe rí, ìfẹ́ ló ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú gbogbo òfin pátápátá, ìfẹ́ òun ló ju gbogbo ẹ̀ lọ. Nínú ìwé tí wọ́n tà ń kà, Galatia 13:13, ó ní ó mẹ́ta ló wà: ìrètí, ìgbàgbọ́, ìfẹ́. Ó ní ṣùgbọ́n èyí tó lágbára jù ní ìfẹ́. Máa ń fa ìṣọ̀kan. Ìfẹ́ máa ń tako ẹ̀yàmẹ̀yà. Ìfẹ́ máa ń tako ìjà. Ìfẹ́ máa ń tako asọ̀. Ṣé understand?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Tí ìfẹ́ bá wà, ìran kan ò ní gbógun tira wọn tó a máa para wọn. Ẹ wo Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tó ń jàjàjà tó ń para wọn tán. Ìjà yẹn sì wà ń bẹ̀ sí dọ̀la.
Títí dọ̀la, bẹ́ẹ̀ ni, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo àwọn àmóyè àwọn ìlú ìlú nílẹ̀ Yorùbá tó yẹ pé wọn ò tiẹ̀ lè ṣe papọ̀ láéláé. Ìtàn tí ò ní túmọ̀ náà máa gbé kalẹ̀ tó máa
Náà máa gbé kalẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ṣé o understand?
Bẹ́ẹ̀ ni sà.
So tí ìfẹ́ yìí òun ló sọnù. Tá a bá ti lè rí, ó ti tọ́.
Ẹ ṣeun sà, ẹ ṣeun bàbá mi.
Gani Adams, ẹ wo Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n sọ̀rọ̀ lẹ́ni lórí afẹ́fẹ́.
Ẹ máa gbọ́, ẹ wo Tinubu, ṣẹgẹ́sì.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn méjèèjì ẹ bá so papọ̀ tó fìmọ̀ ṣọ̀kan, ilẹ̀ Yorùbá tòrò. Èmi ni ti Tinubu, èmi ni ti Gani Adams, èmi ni ti Sunday Igboho, èmi ni ti ọba Ifẹ̀, èmi ni ti ọba Ọ̀yọ́. Tí gbogbo wọ̀nyí bá kúrò, ilẹ̀ Yorùbá máa tòrò. Ẹ gbọ́ Yorùbá mi?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ilẹ̀ yìí tí nǹkan tó ṣẹlẹ̀ láyé Akíntọ́lá àtàwọ́lọ́wọ̀ tí gbogbo ẹ̀ fi rí yàtọ̀ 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 yàtọ̀, òun náà sì kọ́ sí kiri dọ̀la.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀wọ́n ní amúkọ̀ ẹrù ẹ̀wọ́, ó ní òkè lẹ́wọ̀ ẹ̀wọ̀.
Ẹ wò sàlẹ̀, bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
So that is it. Bọ́rọ̀ Yorùbá ṣe ká mi lára mo ṣe ń sọ̀rọ̀ yìí, kì í ṣe pé kínní ó ká mi lára gan. Ìgbà míì gan tí n bá rọ̀rọ̀ Yorùbá, mo là ń lọ, àwa fúnra la sọ adẹrú fún àwọn mọ́là tó nípa náà máa ń bá wa lagi láyé àti.
A tún máa gbòmìnira lọ́wọ́ àwọn yẹn gan lọ́tọ̀.
Àwọn mọ́là tó máa wá pọn mi. Ẹ́ àwa làwa dẹrú wọn sìn. No, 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 no. Ẹ jẹ́ kí ìfẹ́ yẹn bá padà, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni sà, ok.
Ọjọ́ tí ìgbà wọn bá parí, èmi ni mo jẹ́ lọ, ìwọ ló jù mí lọ, tá a bá gbé agbádá ìgbéra tá a gbé kalẹ̀ tá a fi náà jó ìjẹ́ ní ègún tánlẹ̀ Yorùbá.
Ọlọ́run kọ́lódùmarè fún wa ṣe, káwọn onílẹ̀ náà fún wa ṣe.
Òótọ́ ọ̀rọ̀ korò, mo mọ̀ pé kò ní tí a ti ṣe é ṣe, but ẹ̀ka bá gbìyànjú, á ṣe é ṣe.
Àṣẹ bàbá mi, àṣẹ.
Ṣe.
Àṣẹ bàbá mi.
Gbìyànjú, á ṣe é ṣe, á jẹ́ ti ṣe é ṣe.
Àṣẹ bàbá mi, ẹ ṣeun.
Irú ọba sọba wọ́n parí ẹ̀, àwọn alágbára nílẹ̀ Yorùbá, Tinubu ni, kìnní kan ni, Gani Adams ni, wọ́n kò gbọ́ ọjọ́ sínú hall kan, wọ́n parí ẹ̀, wọ́n gbàgbé ọ̀rọ̀ politics.
Ṣé yẹn lè ṣeé ṣe ṣá bàbá mi? Àwọn kan máa wà láàrin àwọn tẹ́ ti dárúkọ yìí, ìmọ̀tara ẹni nìkan. Wọ́n ti wà over ambitious, ìmọ̀tara wọn nìkan, ibi tí wọ́n ń lọ nìkan ló dojúkọ, wọn ò máa rán wà.
Ẹ jẹ́ sọ kí nǹkan fún ṣé ibi tí èèyàn bá máa dé, èèyàn á débẹ̀. Tọ́lọ́run bá sọ pé lágbájá máa débẹ̀, á débẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo bàbá wa Awólọ́wọ̀, ṣẹgẹ́ ẹ̀ sí kọ́nà bá mi fọ̀rùn kẹ́ bàbá.
Àṣẹ.
Á pé Ọlọ́run sọ pé ó máa débẹ̀, á débẹ̀. Bọ́tà bá ti wù kó gbógun tó, wọ́n á débẹ̀. Bọ̀ tígbà tó náà kò sínú àkọọ́lẹ̀ ni. Ẹ wo bàbá wa, kí ló kọ wọn, Ààrẹ Ọ̀nà Kakanfò àná.
MKO Abíọ́lá.
Àkọọ́lẹ̀ ti gbẹ, kò ní débẹ̀ ni òfin débẹ̀.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni sà.
Irú Tinubu tọ́lọ̀ bá ló máa débẹ̀, á débẹ̀. Tọ́lọ̀ bá dẹ̀ ní kò ní débẹ̀, á kàn ṣe wàhálà lórí asán ni, á kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand? Ìṣe rí nǹkan tó yé àwọn èèyàn ló pọ̀ ju tó yé wọn lọ.
Ẹ ṣeun bàbá mi.
Ó yé Ọlọ́run, ó ti yé Elédùmarè, ó sì ló ń kálukú ti gbẹ.
Bẹ́ẹ̀ni sà, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, ẹ rí sọ. Bẹ́ẹ̀ni sà.
Bàbá wa Ọbásanjọ́ tó ní orúkọ máa lè di president. Tẹ́tẹ́ ọgbà ẹ̀wọ̀n náà ti lọ mú tó ń wá ṣe president.
Bẹ́ẹ̀ni sà.
Àkọsílẹ̀ ni. So àkọsílẹ̀ tí ń tẹ̀lé kálukú, ẹ tó wá lọ fẹ́rẹ́ láti kọjá kádà rẹ̀, ó kún àtọlọ́run tó bá lè fẹ́ kí ìjà ìtòbí ìnùbí tí ó wá bí oṣù sọ̀wọ̀ ká wà lójú kan Nàìjíríà nation, Nàìjíríà Yorùbá Nation wà fún wa tó ní sí wàhálà tó ní ní jàdá ní.
Àṣẹ o.
Ìsì bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Mo dẹ̀ mọ̀ pé àwọn aráalé náà ń gbúròó yín, wọ́n dẹ̀ ń gbádùn yín. Ẹ ṣé bàbá mi.
Wọ́n máa fún ṣe.
Ẹ àṣẹ, àṣẹ bàbá mi. Ẹ jẹ́ ká wò ó dà pé bàbá Túndé Dàdà àwọn náà ní àwọn fẹ́. Ẹ ṣeun sà, ẹ ṣé bàbá mi. Ẹ bàbá ní ká ṣera wa lóṣùṣù ọ̀pọ̀ kí ìmọ̀ wájọ́ kan. Ẹ rí pé mo mí kanlẹ̀. Bàbá ń tẹ́ sọ yẹn lágbára díẹ̀. Ó dàbí bí ìgbà tí ẹ̀ ń sọ pé kí òkùnkùn àti ìmọ́lẹ̀ kí wọ́n jọ ṣe papọ̀. Ah, ó ga díẹ̀. Ẹ gbọ́ bàbá wa Tinubu, bàbá ti sọ fún yín o pé kẹ́ gbágbára lẹ̀ o, kẹ́ gbé agbára lẹ̀, nítorí mo ti sọ pé mo ò ní dárúkọ tẹ́lẹ̀, ṣùgbọ́n bí bàbá ti mẹ́nu lọ báyìí, torí mo ti sọ pé mi ò ní máa dárúkọ ní ìsìn, máa máa dárúkọ lọ́jọ́ iwájú. Bàbá ti mẹ́nu bà. Ẹ̀yin bàbá wa Tinubu, ẹ lọ sẹ̀wé àgbéjẹmọ́wọ́ díẹ̀. Ẹ máa ro ọ̀la, ẹ ro ọjọ́ tá à ní sí mọ́, ẹ ro ọjọ́ tẹ́ ẹ máa kú, tó máa tẹ́ ẹ máa gbápá yín tì, tẹ́ ẹ máa gbẹ́sẹ̀ yín tì. Ẹ lọ gbé gbogbo ohun tó ń jó yín lọ́wọ́, kẹ́ lọ fi jó lẹ̀ńlẹ̀. Torí pé kí ni kẹjẹ ẹ máa rántí òwe àgbààgbà tó sọ wípé ẹnìkan ò lólé ayé gbó, ìgbàdẹ̀ lónígbà ń lò, ìgbà tí yín lẹ̀ ń lò lẹ́ni, tó bá yá ẹlòmíà débẹ̀ lọ́la. Tẹ́yìn nìkan dẹ̀ dé, á nìkan wa gbogbo ẹ̀ máa yà kó dáa. Ẹ lọ darapọ̀ mọ́ bàbá wa Gani Adams. Ẹ fẹ́ fi orí wọn sábẹ́ wọn ọgbà. Sunday Igboho, bàbá wa Sunday Igboho tó dárúkọ yìí náà, ẹ fẹ́ forí wọn sábẹ́ wọn ọgbà. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń pariwo, torí mo rí i pé àwọn kan ń pariwo ẹ ká lọ pa àwọn bàbá wa Sunday Igboho kí wọ́n ràn wá lọ́wọ́ nínú ìjà tá à ń jà yìí. Mo wá ń sọ fún wọn pé Sunday Igboho ìṣẹ́gbẹ́ wa, wọn ò tọ́ra wọn. Tẹ́ bá fẹ́ pè, ẹ jọ̀ọ́ ẹ bá wa kọ nọ́mbà tí wọ́n lè pè sí, torí mo rí pé wọ́n sì fẹ́ pè wá, ṣùgbọ́n wọn ò rí nọ́mbà yẹn mú ni. Kẹ́ bá mi kọ sójú òpó kọ́ lè pè wá. Ẹ jọ̀ọ́, a sì ń gba ìpè torí àní pẹ́ parí bá ṣe ń ṣe yìí, àní pẹ́ parí live video yìí. Ẹ ṣé, ẹ bá mi gbé nọ́mbà yẹn síbẹ̀ kán lè pè wá. Màá tún gba ìpè ẹyàn kan sí àbí méjì sí. Ẹ ṣeun. Ṣe rí àwọn èèyàn ń pariwo Sunday Igboho kán wá ràn wá lọ́wọ́, kán wá ṣe gbá o. Sunday Igboho ò tanra wọn bíi tiwa. Wọ́n mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ làgbà. Sunday Igboho ní ìsinyìí ó dàbí bàbá kan, kí n ti àkàtẹ̀ fi àwọn bàbá lẹ̀, torí Sunday Igboho ọmọdé tọ́lọ́run gbé sípò àgbà ni wọ́n. Wọ́n jùrú àwa yìí lọ, ṣùgbọ́n ọmọdé ni wọ́n lábẹ́ àwọn kan, ṣùgbọ́n Ọlọ́run ti gbé wọn sí ipò àgbà, kò dẹ̀ torí wọn bàjẹ́. Bàbá kan, mò ń wo bàbá kan lórí interview níjọ́ wo ni, ó ń sọ wípé ah, bóun ṣe wà yìí níbí, tí wàhálà bá ṣẹlẹ̀ òun á dénú ilé òun. Ẹni tó wá interview ẹ̀ wá wò pé ah, ẹ máa délé kẹ́? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní báwo lẹ ṣe máa dé? Ó ní ní tágbàlagbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Nígbà tí àwọn wọ̀nyí ti rí wa pé ah, wọ́n ti gba gbogbo àṣà wa, ìṣe wa, ìṣẹ̀ṣe wa lọ́wọ́ wa, wọ́n á ṣe wá bó ṣe wù wọ́n, nítorí abẹ́ ìṣẹ̀ṣe wa yẹn òun ni wọ́n lọ sá sí, wọ́n wá kọ̀yìn ìṣẹ̀ṣe wa. Àwọn tálákà ló ń ro ọjọ́ ikú, gbogbo ọ̀rọ̀ báyẹn kò ràn àwọn olówó. Òfin àti èpè ni kí wọ́n lò fún wọn láti jẹ́ kí ara wọn balẹ̀.
Bàbá mi Túndé Dàda, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Èpè ní ká máa ṣẹ́ fún wọn. Èpè náà la máa máa ṣẹ́ fún wọn tó bá yá. Ṣùgbọ́n nígbà tó yẹ pé àṣẹ ẹ̀ mọ̀ pé àṣẹ ìgbétò yìí lẹ̀, ká kọ́kọ́ bá wọn mu lóní lọ́wọ́ lẹ̀nà, ká kọ́kọ́ bẹ̀ wọ́n ná bóyá orí wọn máa pé, ká kọ́kọ́ bá wọn sọ́nà bóyá wọ́n máa gbọ́, etí wọn tó di, bóyá wọ́n á lè là á. Ṣé mo pé owó tán nìyẹn, ẹ kàn pé wọ́n lólówó ni. Ó lòṣì. Kí ni mo sọ? Ó lòṣì paraku paraku ni wọ́n. Wọn ò ní nǹkan kan, torí pé ẹni tó lówó lọ́wọ́ tí ò lálàáfíà, ẹni tó lówó lọ́wọ́ tó tẹ̀mí ẹ̀ ò balẹ̀, torí pé àbá wọn dénú ilé wọn ni ọkàn wọn ò balẹ̀. Owó wàhálà, owó ìdààmú náà nì. Èmi ní ìsìn mo ṣe wà yìí ní ìsìn, mi ìsìn nínú mansion, mi ò ní mọ́tò ọmà, ṣùgbọ́n tí bá fẹ́ dénú kíṣìn ní ìsìn pé mo fẹ́ jẹ chicken, mo fẹ́ ro àmàlà, ewédú, kẹran máa ṣeré lórí ẹ̀, máa jẹ́ pẹ̀lú fọkànbalẹ̀, máa tún jẹ́ ibi tí mo jẹ́ sí báyìí, mi ní palẹ̀ mọ́, máa tún sùn. Àwọn ò lè ṣe bẹ́ẹ̀ torí àbá wọn dénú ilé ni. Ẹ jọ̀ọ́, a ti ṣojú èpò lẹ̀ o, ẹ máa pè wọlé o, torí ànípẹ́ mú ètò yìí wá sí òpin. Wọn ò lè ṣe bẹ́ẹ̀. Kò sí ìsinmi fún ìkà, torí pé ìkà ni wọ́n. Wọ́n dẹ̀ tí wá sọ lẹ́nujọ́ mẹ́ta yẹn, yín ọ̀dọ́, ogun ti fẹ́ dé o. Ẹ rí pé àwọn Fúlàní wọ́n ti wọlé, wọ́n ti ń ṣàyàn bó ṣe wù wọ́n. Oníyà ọ̀tá wa ló máa jẹ ìtọ́jú. Tó bá bẹ̀rẹ̀ sí ní pa wá ní ìsìn, gbogbo wọn, àwọn tá à ń sọ yìí, wọ́n máa gbé private jet wọn, wọ́n ń lọ nìyẹn. Àwa nìkan la máa kù ńbẹ̀. Àwa nìkan la máa kù níbẹ̀, torí wọn ò rán wa, wọn ò rán wa, wọn ò rán ọjọ́ ọ̀la wa, wọn ò rán ọjọ́ ọ̀la wa. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ní fọ́lọ́fọ́lọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe bàbá wa, torí wọ́n ní pé kí n pe àwọn. Máa pè yín o, dádì dàda ń sì máa pè yín sà, torí mo rí pé ó dà pé ẹ̀ẹ́dẹ̀ rí ojú òpó wọ̀. Mo ti fẹ́ pè yín sórí WhatsApp. Ẹ jọ̀ọ́, ẹ gbé kẹ́ lè darapọ̀ mọ́ wa sà, kẹ́yìn náà lè bá wa sọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sà. Torí mo rí pé ó dà pé wọ́n ń egun wọn rí wa pè lórí WhatsApp, òun ló fà á tí mo fi ń pè wọ́n fúnra mi. Ẹ ló sà, bàbá wa, ẹ káàbọ̀ sórí èpò. Ẹ mo rí pé ẹ̀ ń gbìyànjú àti pè wá. Bàbá mi, WhatsApp yẹn ò dáa o, ṣùgbọ́n nọ́mbà wa nìyẹn, ṣé ẹ lè pè wá sójú òpó straight? Ẹ kò ṣe dáadáa, òun ló fà á. Ẹ má bínú, ẹ̀yin aráalé. Àwọn náà fẹ́ sọ sí ni, tẹ́yìn náà bá fẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, káwọn aráalé lè kọ́gbọ́n, ká lè tara wa jí, ká lè gbára wa là, ká lè jára wa gbà lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ Oòduà. Òun ni à ń sọ, òun ni à ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ kí wọ́n lè mọ̀ wípé àti torí gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ń sọ wípé àwọn ò lérò pé a ti ṣetán láti gba òmìnira yìí. Àmọ́ à ń sọ pé a ti ṣetán láti gbòmìnira, ṣùgbọ́n kómìnira yìí má padà wá dòmìnira omi ìnira sí mọ́ wa lọ́wọ́. Àtúnṣàn yẹn náà mọ́. Tí kò bá sí ẹni tó fẹ́ pè mọ́, kí n tètè ṣe kíá kí n lè mú àdàgbà ètò yìí rọ̀ sí ibì kan. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan yẹn, Bill Gates ó ti gbé owó ńlá $10 million ló tún fi bribe àwọn olórí wa ní ilẹ̀ Nàìjíríà, ipe kán máa fún wa, kán máa dá wa dùbúlẹ̀, kán máa fún wa lábẹ́rẹ́ tipátipá. Àwọn tá à ń sọ ni tí wọ́n bá fi dídá àwa dúdú sẹ̀, àwọn tá a ní nílẹ̀, àgàgà nílẹ̀ Oòduà yẹn, Gbogbo a ti máa gba abẹ́rẹ́ lọ, a ti máa kú. Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Olódùmarè ó jù wọ́n lọ. Kò ní. Nígbà tí mo wà ní, mo fẹ́ sáré sọ nǹkan fún àwa ọ̀dọ́. Nígbà tí mo wà ní iléèwé wọn níbí nílùú Tàlóyè, ó ṣẹlẹ̀ pé níjọ́ kan a wà ní school, a wà ní class, a wà ní yàrá àkàwé àbí yàrá akẹ́kọ̀ọ́ dẹ̀ ni. Wọ́n wá ń sọ fún wa pé wa wá ń sọ̀rọ̀ nípa economics, nípa ètò ìṣúná ìlú. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa àwa dúdú tá a wà nínú ìlú wọn. Àwa dúdú wà ń bẹ, àwọn tó jẹ́ ọmọ Ìtàló náà wà ń bẹ. Wọ́n wá sọ̀rọ̀ pé gbogbo àwọn fẹ́ kí àwọn dúdú, àwọn Áfíríkà tó wà nílùú ìlú àwọn, kí wọ́n máa lọ sí ibi tí wọ́n ti wá, nítorí pé wọ́n racist wa tàbí wọ́n wà racial sí wa. Wọn ò fẹ́ rí dúdú ní ilẹ̀ wọn. Wọ́n ṣe máa ń pariwo nìyẹn pé ká padà lọ. Tíṣà yìí wá ń sọ̀rọ̀, ó wá ń dá wọn lóhùn pé tá a bá lé wọn lọ, ọ̀rọ̀ yìí ó bomi tútù sí mi lọ́kàn, ó dùn mí, mo sunkún sínú. Ó ní táwọn bá lé wa lọ tán, ta ló máa ṣiṣẹ́ oko tàwọn? Ta ló máa lọ ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń ṣe kẹ́míkà olóró tó lè pààyàn ní kíákíá? Torí àwọn ọmọ wọn ò ní ṣiṣẹ́ oko wọn, iṣẹ́ orí oko wọn, àwọn ọmọ wọn ò ní lọ sóko wọn lọ dáko. Àwa dúdú là ń dáko, a dẹ̀ ń sọ pé oko wa, iṣẹ́ àgbẹ̀ ilẹ̀ wa ò dáa, a dẹ̀ ń sá lọ nílùú. Ó ní ta ló máa lọ ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń ṣe production, níbi tí wọ́n ti ń ṣe nǹkan tó dẹ̀ jẹ́ pé kẹ́míkà ibẹ̀ lè tètè pààyàn? Ó ń sọ ọ́, àwa dàdẹ̀jẹ́ dúdú àjókòó báyà dẹ̀ ń wò ó. Ó ní ṣe báwọn dúdú yìí ló ń ṣe iṣẹ́ àwọn tó lágbára tó jẹ́ pé wọn ò lè fi máṣíìnì gan ṣe, máṣíìnì yẹn gan máa kọ́ṣẹ́ lẹ̀ ni. Kí ló dé tí gbogbo àwa ọ̀dọ́ àti kúrò ń lù tán, a dẹ̀ wá síbí? Ẹlòmíì wà ní Nàìjíríà, ó ń retí pé káwọn àwọn ẹbí ẹ̀ tó ní nílùú òyìnbó kan fowó ránṣẹ́ sí òun. Àwọn kan tiẹ̀ ń tún fowó ránṣẹ́, wọn ò tún mọ̀ lóore. Àwọn kan ò lè fowó ránṣẹ́, ẹlòmíì ń tọrọ owó ń bí ni, ẹlòmíì bá wọn dáko ni. Tó bá dẹ̀ bá wọn dáko tán, owó tó máa fún gan nínú ìlú Ìkó tí ì tó ná débi tó máa fi ránṣẹ́ sílé. Òun ló fà á tẹ̀yìn aráalé ẹ máa máa wò pé ẹbí yín kan wà nílùú òyìnbó. Torí mo sì máa ṣe fídíò fáwọn tó wà ní, mo sì máa ṣe live video fáwọn tó wà ní ìlú òyìnbó. Gbogbo àṣírí yẹn ni màá tú jáde kẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà kẹ́ lè mọ̀ pé ara ní ọ̀tá wa ń bí. Òun ló fà á, ara ní ọ̀tá wa níbí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé àti àwa tá wà nínú ilé, gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, àwa tá wà nínú ilé àtàwa tá wà níbí, ká jọ pawọ́pọ̀ pẹ̀lú ìfẹ́, ká jọ fi túnṣe. Mo ní ewì kan tí mo fẹ́ káwa ọ̀dọ́ ilẹ̀ Oòduà ká gbọ́, tí bàbá mi Àràká tí wọ́n fi ṣọwọ́ sí mi. Wọ́n ṣe ewì fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbọ́, nítorí pé ewì yìí ó ṣe kókó. Ṣùgbọ́n kí a tó gbọ́ ewì yìí, ká kọ́kọ́ kọ orin ilẹ̀ kóòtù òjìrè. Èmi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ká lọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire Sóhun tó dára, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ibi ibẹ̀ yẹn ló máa ń dùn mọ́ mi nínú jù. Ọmọ Oòduà, ẹ jẹ́ ká dìde, ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa, tó ní àwa ní ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ewì yìí. Bàbá mi Àràká, àwọn ni wọ́n fi ṣọwọ́ sí mi pé ibi táwọn ti fẹ́ bá wa dá sí ètò lónìí òun nìyẹn. Ẹ ṣeun.
Àmọ̀ràn fẹ́yìn ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà, ọjàre, ẹ pa kìtì mọ́ra. Boko ọ̀bá jìnnà, ilá kì í kó. Ohun tí ń sabọ́yadé, gbogbo ọlọ́ya ló dé bá. Kí corona virus tó dé, COVID-19 kó tó wáyé, làwọn ìjọba orílẹ̀-èdè tí ń febi pa gbogbo wa, àwọn ń gbádùn. Adékúnlé Àràká, àmọ̀ràn mo fẹ́ gbà wá tilé toko, àgàgà nílẹ̀ Yorùbá tiwa, Odùduwà Nation, Oòduà Republic. Iṣẹ́ ti yá, àjọṣe ni iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ òwòrè o. Adékúnlé Àràká, ẹ̀jẹ̀ àjọṣe láṣẹ là látòrí kánsílọ̀ tẹ́ ẹ dórí gómìnà, mínísítà, House of Senate rep ti wà nílẹ̀ Yorùbá. Ẹjẹ́ máa bi wọ́n léèrè kí ni wọ́n ń fowó wa ṣe. Allocation tí ń wá sílùú kọ̀ọ̀kan, ẹ̀yin tọ̀sùn. Ẹ̀yin tọ̀sùn, ẹ béèrè lọ́wọ́ gómìnà yín Oyètọ́lá, allocation tí ń wá sọ̀sùn, báwo ló ṣe ń ná? Allocation ó yẹ kó máa kárí ilé, kó máa kárí oko ni. Kò yẹ kébi ó pọ̀ tó báyìí nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin tògùn, ẹ béèrè lọ́wọ́ Abíọ́dún, Prince Abíọ́dún, gómìnà wa.
Ẹ má bínú.
Lọ́wọ́
Ẹ má bínú o.
Abíọ́dún, Prince Abíọ́dún, gómìnà wa lógùn State, ọjàre, allocation tó ń wá sípínlẹ̀ wa lógùn, báwo ló ṣe ń ná? Ẹ̀yin tèkó, ẹ dá Sanwó-Olú dúró. Bẹ́ẹ̀ bá lè dàdọ̀bálẹ̀, ẹ dàdọ̀bálẹ̀. Allocation Èkó, báwo ni ẹ ṣe ń pín láàrin ara wọn pẹ̀lú Tinubu àtẹ̀mísí Olúọmọ? Ẹbí léèrè. Ẹ̀yin tòǹdó, ẹ kojú Akérèdọ́lù lóńdó. Allocation ìpínlẹ̀ Oǹdó, níbo ló ń rá sí ọjà rẹ? Ó yẹ kó kárí ilé, kó kárí oko ni. Ebi pọ̀, ìyà pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tèkìtì, ẹ dá Fáyẹmí dúró, ẹgbẹ́ náà wojú ẹkùn wọn, ẹbí léèrè ọjà rẹ kí wọ́n máa sọ fún wa ní gbogbo ìgbà iye allocation tí ń wá lóṣooṣù àti security vote tí ń wá sí ìpínlẹ̀ wa, níbo ló ń rá sí? Owó gọbọi ni. Adékúnlé Àràká, tó bá ya ń ó sí láwẹ́láwẹ́ fún gbogbo wa, tọmọdé tàgbà tẹ́ mọ̀ bó ṣe ń lọ, iye tí gómìnà ń gbà, iye tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń gbà, owó security vote iye tó jẹ́, allowance, gbogbo ẹ̀ ni wọ́n sì papọ̀ tí wọ́n sọ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé àwọn olórí wa wọ́n ti ya wèrè. Gbogbo ìpínlẹ̀ wa lọ́sùn, Èkó, Oǹdó, Èkìtì. Ẹ bá ń lọ sọ́dọ̀ Mákindé lọ́yọ̀ọ́ State ọjàre, olóríire ọmọ ni. Mákindé figbá kan bọ̀ kan nú, kì í mú kan mọ́ kan. Ọmọ tó ti yó tẹ́lẹ̀ kó tó róúnjẹ ni ebi ọ̀pá Mákindé nígbà kọ̀ọ̀kan. Níbi tó bá ṣẹ́dé nípínlẹ̀ Ọ̀yọ́, ó ń ṣiṣẹ́ ribiribi, ọlọ́mọdé ọ̀tá kú bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ ẹ bá ń bi Mákindé, ẹ lálùkẹ́sàn Ọ̀yọ́ security vote báwo ló ṣe ń ná? Ẹ lọ síjọba àbílẹ̀, ẹ bẹ̀ àwọn alága léèrè owó tí ń wọlé sọ́dọ̀ wọn, báwo náà ṣe ń ná. Ẹ lọ sọ́dọ̀ àwọn kánsẹ́lọ̀, ẹ bi wọ́n léèrè ọjàre, owó tí ń wọlé báwo náà ṣe ń ná. Àwọn tẹ́ ẹ rán lọ sí sẹ́nìtì ná. Àwọn tẹ́ ẹ rán lọ sí senate, ẹ bó wọn lẹ́gbàá ń dì, ẹ béèrè lọ́wọ́ wọn ǹtẹ́ ẹ rán wọn lọ ṣe, ǹjẹ́ wọ́n jíṣẹ́ yín? Àwọn House of Rep tẹ́ ẹ rán lọ, ebe yìí náà lẹ́rán wọn. Ẹ má bẹ̀rù àti bí wọ́n léèrè pé níbo ní abáṣẹ́dé, ìyà pọ̀ nílẹ̀ Yorùbá. Ìgbà tá a bá tó bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè, Adékúnlé Àràkálà tó rọ́nà lọ jàre ọ̀tẹ̀kọ̀. Ẹgbọ́sẹ̀lú jù ú lẹ̀sẹ̀gbẹ́ kan, ẹja mójútó ra wa ni. Tá a bá ń bá a lọ báyìí, àní pẹ́ kú tán nínú ebi, inú ìyànú òsì. Tìgboro la rí tà ń ké. Àwọn tó wà lóko ń kọ́, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Yorùbá bọ̀ wọ́n ní tẹ́bi bá kú ònú ìṣẹ́, ìṣẹ́kù fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹ̀yin ìjọba tá a yàn sípò, ẹ fún wa lóúnjẹ. Owó òlu ẹ̀nà kọ́kárí. Amọye tá à ń ra gàárì lọ́jọ́ sí. Amọye tá à ń repo pupa. Ẹ̀rí olówó ló ń lo kerosene, ló ń lo gas. Iṣu òtẹ́ tọ́, ẹja òkú Èkó òṣè jẹ fáwọn mẹ̀kúnnù mọ́, wàhálà dé. Ẹ ń bá mu gàárì, omi lásán ní fi ń mú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń tẹ̀bà lórílẹ̀‐èdè wa ńlẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ bẹ̀ fi jẹ́. Wàhálà wa ń gorí wàhálà, àwọn olórí wa ni. Àṣàdúà àṣàdúà, gbàwẹ̀ gbàwẹ̀. Ọlọ́run ní ìdájọ́ ń bẹ lọ́wọ́ yín. Yóò níbi tíyà ó jẹ́ yín ní ọmọ Yorùbá. Orí ayọ̀ yín tí ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú ẹ̀ gbà padà ọjàre. Ẹ̀rí wèrè Tinubu olórí burúkú. Lásìkò kólé ó gbélé, ọwọ́ ń pín 1,000 fáwọn èèyàn ládùúrú owó tó ti jí nílùú Èkó. Mo gbọ́ pé Tinubu ó ń kan Èkó kan ni. Tá a bá pín ìlú Èkó sí méjì, Tinubu ti kódà kan bẹ̀, agbèrò lẹ́ fi ń ṣèlú. Àwọn agbèrò wọ̀nyí, wọn ò kàwé, wọn ò kọ́ sí ọwọ́, wọ́n sì ń dín láárí, wọ́n ń di bílọ́níà, wọ́n ń di mílíọ̀nìà mọ́ yín lọ́wọ́. Àwọn tó tiraka tí wọ́n náwó náírà láti kàwé wọn ò ríṣẹ́ ṣe. Tinubu tálálẹ́ bá ní ọ̀dà fún yín. Aláàárọ̀ ò ní jọ yẹ yín tẹ̀yìn tàgbèrò tẹ́ ń lò nílùú Èkó. Ìlú Èkó ìlú tiẹ̀ wá burú jù. Ẹ̀rí kò síjọba ń bẹ̀ rárá. Àgbèrò ní ń darí wa. Ìlú tí ń sàn fún wàrà àtoyin. Ìlú Èkó ìlásán tí ìbá ṣe pé wọ́n bá ń jalè, ó lè bọ́ gbogbo Nàìjíríà. Ládùúró oore tọ́lọ́run bá papọ̀ fúnra Yorùbá tó gbé sílùú Èkó. Tinubu, MC Olúọmọ, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ṣe ń tẹ̀jọba. Ẹ̀ ń pín gbogbo ẹ̀ mọ́ra yín lọ́wọ́, ẹ̀ ń pàṣẹ bó ṣe wù yín. Ọlọ́pàá òtẹ́rú ti mú yín bẹ́ẹ̀ bá pààyàn àpagbé ni. Sọ́jà ò débi tẹ́ ẹ wà, bẹ́ẹ̀ bá pààyàn àpagbé ni. Ọlọ́run ọba wá dákẹ́, ó wò sí yín. Adékúnlé Àràkà kí ló jẹ́ kí n máa pariwo, kí n máa ké báyé, kẹ́ ẹ lè mọ̀ pọ́lọ́run ọba ò fara ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àgàgà nílẹ̀ Yorùbá. Àwọn olórí wa ní ń fara ni wá, ní ń fìyà jẹ wá. Ipò tẹ́ ẹ wà kì í ṣe kò gbére. Gbogbo yín náà la pààyàn ọ̀daràn ní yín. Èyí tí ó ṣe gómìnà tí ó bá pààyàn kò lè dépò ọjàre. Agbèrò tí ó jò lórí agbèrò tí ó bá tàjẹ́lẹ̀ kò lè débẹ̀. Ẹ gbàgbé Ọlọ́run, èṣù ni gbogbo yín sìn, èṣù gbogbo yín ń bọ. Ẹ ń ṣìṣe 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 ń bá yín lọ́bẹ̀ ewúrẹ́ tí fi sọkọ ìyá ẹ̀. Ewúrẹ́ yìí yàlè rárá, kàkà tí ọba yìí yàlè yóò kẹ́ ọmọ ẹ̀ mọ́lẹ̀ ni. Gbogbo àwọn tí ń darí wa, mi ò ní ṣàdúrà, mi ò ní ṣépè. Ọlọ́run ọba yóò bí yín ní gbogbo wà tẹ́ ẹ bá wù. Ẹ ṣàánú àwọn mẹ̀kúnnù.
So a lè gbọ́ tán.
Orin ewì mi tòní, ẹ̀yin olórí wa, ẹ jẹ́ àbíyán léèrè gbogbo owó tí ń wọlé, báwo ni wọ́n ṣe ń ná. Ẹ jẹ́ agbára wa.
Ó kù díẹ̀ tá a máa fi gbọ́ tán ká lè.
Béèyàn bá já èyí rẹ́.
Ẹjá mọ̀ káwọn mọ́lé, ká mọ̀ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn. Wọ́n bá rìn lọ́nà, ẹja dá wọn dó, ẹja béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn, àwọn olórí burúkú tí ń darí wa. Adékúnlé Àràká lèmi jẹ́ fẹ́ẹ́ tí ọ̀bá mọ̀mí ọjà rẹ̀ gbẹngbẹlẹ́kú ni mí. Òkúta inú omi tí ìbẹ̀rù òrùn tí ìkígbe òtútù.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Adékúnlé Àràká, torí èmi náà ti sọ fún wọn pé kán darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun. Àti mú ètò ìní wá sí òpin. A máa tún máa pàdé ní ọjọ́ Thursday, ìyẹn ní ọjọ́ Àlàmísì èyí tó ń bọ̀ yìí. Ẹ ṣeun. Tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, torí tó bá ṣe díẹ̀ ní ìsìn, a máa máa ṣe lórí page wa. Ẹ lọ darapọ̀ mọ́ wa, kẹ́ lọ like page Ìṣẹ̀ṣe Làgbà, torí pé tí a bá máa bọ́ sí live, maybe tá a bá fi ṣe live lórí Òṣàtọ́lá Adéníyì fún ìwọ̀nba ọ̀sẹ̀ mélòó kan, a máa máa bọ́ sórí Ìṣẹ̀ṣe Làgbà, kí àwọn admin mi káwọn náà lè rí iṣẹ́ bá mi ṣe, káwọn náà lè bá mi pín káàkiri, káwọn náà lè bá mi pín ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, gbogbo ọ̀rọ̀ tẹ́ fi ń ṣọwọ́ sí wa. Èmi náà ní lè máa miss message yín tẹ́ fẹ́ fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, tá a bá ti ṣe tán báyìí, ẹ bá mi pín fọ́nrán yìí kiri. Ẹ ṣé o. Bí ò ṣe sún yín kò ní sún àwa náà, kò dẹ̀ ní sún Olódùmarè, torí pé ilẹ̀ Oòduà yìí àjọ máa jìjàǹgbara ni. Ìṣẹ̀ṣe á gbé gbogbo wa. Ẹ ṣé,